Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣé ẹ rí kinní kan ni? Tá a bá tún ro ọ̀rọ̀ yìí dáadáa, lóòótọ́ mi ò, mo ti sọ ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mi ò sọ pé màmá yìí ò ṣàṣìṣe, but ǹjẹ́ ẹ rò ó wípé bóyá ńgbà tí ìyá lóyún tó ti bá sọ fún bàbá Súlè Suebebe, tó ti bọ́ ọmọ lọ́wọ́ pé ọmọ lélẹ́yìí tó wá padà pàdé bàbá yìí, tó padà ríra, ẹ má gbàgbé wọn láwọn ò ríra, tí arákùnrin padà gboyún, wọ́n ti sọ fún bàbá yìí pé ọmọ yín lélẹ́yìí o, èmi ti ṣe bóyá mo tẹ̀ ti gbé ìgbésẹ̀ báyìí gbà tí mi ò rí yín, àbí wọ́n sọ àbí wọ́n sọ, àmọ́ àmọ́, but àwọn family wọ́n á ti mọ Wálé pé ọmọ àwọn rèé. Ẹ̀gbọ́n bàbá àmọ́, àbúrò bàbá àmọ́, bóyá ìyá bàbá, gbogbo àwọn ẹbí, ará àtọ̀rẹ́, gbogbo wọn á mọ̀ pé ọmọ lágbájá rèé. Ìtìjú nìyá ẹ̀ sá fún. Etí mélòó ló tún wá ń bàyàn gbọ́ pé wọ́n wá rí ọmọ lórí ẹ̀rọ ayélujára wípé ó sọ wípé òun wá bí bẹ́ríà bàbá òun? Kò tún wá dúró mọ́ níbẹ̀, ó tún wá sọ̀rọ̀ tó gbẹnu tán. Ọ̀rọ̀ tí Wálé sọ lọ́jọ́ yẹn, I still stand on my point, I'm standing on my feet to say kò yẹ kí Wálé ó sọ. Ìyá ni ìyá máa jẹ́, ìyá ò ṣe é pààrọ̀, bẹ́ẹ̀ lọ́mọ ò ṣe é pààrọ̀. Wọ́n ní ìṣòro yòówù tó lè dé bọ́mọ, ìyá nìyá ó máa jẹ́. A mọ̀ pé ìyá ò ṣe é pààrọ̀, bàbá ò ṣe é pààrọ̀, ṣùgbọ́n àṣírí kàṣírí lórí ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ tó lè má ṣe, wọ́n fẹ́ ká kàn fi kẹ́kọ̀ọ́ lára igi ọ̀pọ̀tọ́ ni. Ẹ wò mí, àwọn ìdílé kan wà tó jẹ́ pé wọ́n ní àṣírí nínú ìdílé wọn tó jẹ́ wípé á jẹrà mọ́ wọn nínú tí wọ́n á fi kú ni, tí wọn ò ní sọ fẹ́ dà láàyè kankan, tí wọ́n á mọ àṣírí tí wọn ò dẹ̀ ní sọ. Ìgbà tí Wálé tiẹ̀ ti mọ̀ wípé wọ́n ti sọ fún, wọ́n ti sọ wípé bàbá òun kọ́ ni bàbá Súlè Suebebe, tí bàbá Súlè Suebebe gan dẹ̀ sọ̀rọ̀ fún, tó sọ pé àlọ́bẹ̀ lọ́wọ́ yẹ bí yẹ ti sọ fún mi, yẹ ti sọ pé wọ́n kọ́ pé mi kọ́ ni mo bí ẹ. Tí bàbá ti, tí ìyá ti sọ bẹ́ẹ̀, tí bàbá ti sọ bẹ́ẹ̀ lójú ayé ẹ̀, èmi believe pé ó yẹ kí Wálé tó bá tiẹ̀ wá mú bàbá ẹ̀, tó fẹ́ràn bàbá ẹ̀, torí wọ́n sọ pé òun bí ni òtó òun ni, kì í ṣe pé bàbá ẹ̀ rán lọ sí school, bàbá àti ẹ̀yìn náà ló rán ní school. Bàbá tó tọ́ náà ní, ṣùgbọ́n Wálé ò fẹ́ gbà pé bàbá ẹ̀ ni bàbá òun. Ká ló wá rí bẹ́ẹ̀ lóòótọ́ nítorí ìfẹ́ tọ́lọ́run ti ní kó ti wà nínú ọkàn ẹ̀ day one tó sọ pé bàbá ẹ̀ rí, tọ́lọ́run dẹ̀ ti jẹ́ pé Ọlọ́run ti fi àmì sí tó ti fẹ́ràn bàbá yẹn. Gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi, èmi rò pé Wálé tó bá tiẹ̀ wá wá sí bẹ́rẹ̀ àyẹn tó yẹ kó sọ̀rọ̀, kò yẹ kó sọ̀rọ̀ dé ọ̀dọ̀ ìyá ẹ̀. Ìdí ni wípé gẹ́gẹ́ bí n tá a gbọ́, ọ̀dọ̀ ìyá ẹ̀ náà ni Wálé ń gbé. Ibẹ̀ ni wọ́n ti fún un ní yàrá tó ń gbé, ibẹ̀ wọ́n ti fún un nílé tó ń gbé. Nìyá fi sọ wípé tó o bá ti lọ, kó o mọ́ padà wá, kó o wá kẹ́rù ẹ̀ ni. Yorùbá ló sọ wípé bọ́wọ́ èèyàn bá tí ìtẹ̀kù dẹ̀yàn kì í béèrè ikú tó pa bàbá ẹni. Àṣírí lè wà láàárín ìyá àtọmọ tó jẹ́ pé nígbà tí ìyá sì sọ pé báyìí lọ̀rọ̀ ṣe rí, tó sì wù ẹ́ pé kó o lọ, ó lè sọ fún mọ́mì mi, mọ́mì mi, ṣé mo lè lọ fún ọ ní last respect? Mi ò ní lọ gẹ́gẹ́ bí ọmọ. Bó tilẹ̀ ṣe pé àwọn ọmọ bàbá yòókù wọn ò mọ, àwọn ò mọ nǹkan kan tí wọ́n ti mú gẹ́gẹ́ bí ọmọ, wọ́n ti gbà. Ìbá má yẹ̀yẹ́ ìyá ẹ̀ ní ojú gbangba, ìbá fẹ̀sìn ìyá ẹ̀ pamọ́ sínú ilé, torí jẹ́ńdà mi fọkọ̀ ọ̀pù o. Tó bá ní ọkùnrin, ó ti fọkùnrin lẹ́nu 1978, 6/79, ó wá lóyún 1980, bímọ ní 81. Àti ẹ̀mọ́ mọ́ǹtì Wálé gan tó wá pé ẹ wá bá lọ bí Wálé bí around December, a jẹ́ pé January ọdún náà 1981 náà níyà rẹ̀ lóyún. Ẹ ṣẹ̀ṣẹ̀ wàá gbé ọmọ ẹnìkan wá ń kọ́ ẹ nítorí ọ̀rọ̀ kan tá lẹ́dẹ̀ẹ́sì kan táyé máa sọ láyé lọ́jọ́ kìíní àná. Nígbà tó ṣẹlẹ̀, oṣù 3 ni wọ́n bá ti fi búyà Wálé, wọ́n bá ti dákẹ́ pé ó lóyún wọn ọ̀rẹ́ nígbà ó rí gbogbo gbajúmọ̀, ó rí gbogbo akọ ẹ̀, ayé ìbá ti gbàgbé. Kánọ́sì wàá bu láàrin oṣù 3, tọkọ gangan wá padà yọjú. Bàbá ọmọ ìwọ náà rí ló wá yọjú yìí bò nítorí n tó sá fún ẹ̀sìn tó sá fún lọ́jọ́ kìíní àná, òun ló wá jẹ́ kọ́mọ gan wá padà fìyẹ́ ẹ̀ṣẹ̀ sí lórí afẹ́fẹ́. Bọ̀ lẹ́yìn tí Wálé ti wá sọ̀rọ̀ tó sọ yìí, tí wọ́n ti wá mú ẹ Wálé lọ mọ bàbá ẹ̀ pé wọ́n ṣe, torí mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ pé Wálé ṣẹ̀ṣẹ̀ wá lọ mọ fámìlì bàbá ẹ̀ ní pé ya nìṣó, ẹni tó fẹ́ gbà ní bàbá ẹ̀ ní bàbá ẹ̀ ní sẹ́nìṣó ń bẹ̀jẹ̀ ká wá wọn lọ, ìdílé bàbá ẹ̀ rèé. Bàbá méjì ò sì kì í bíyàn. Ó yẹ kí Wálé padà tún wẹ ìyá ẹ̀ mọ́ díẹ̀ pé à, bàbá Súlè Suebebe ò ń ṣe bàbá mi o. Ìdí nìyẹn tí màá mi fi ń bínú. Ìwọ tó lè sọ bẹ́ẹ̀, tó lè yẹ̀yẹ́ ìyá, kò yẹ kójú tì ẹ́, kò yẹ kẹ́rù bẹ́ẹ̀ láti jáde wípé bàbá Súlè Suebebe ò dẹ̀ kí ń ṣe bàbá mi mọ́ o, wọ́n ti fi bàbá mi hàn mí, ṣùgbọ́n o, bíi bàbá náà ni wọ́n sì jẹ́ sí mi, adopted father mi ni o. Ó dẹ̀ ṣe gbà pé bàbá mi ni. Ayé òkè mọ̀yàn sí, ayé òkè ń parí. Àbí kó tiẹ̀ ti wá lọ́jọ́ kìíní àná kó sọ gẹ́gẹ́ bí adopted son. No, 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 no. One minute, I'm coming. Okay, thank you. Stay there, I'm coming. One minute. Kó ti wá, ọ̀rọ̀ yẹn bá níyànjú jù báyìí lọ. Ṣùgbọ́n kò sí wàhálà, ibi tọ́rọ̀ dé dúró. Ọlọ́run Elédùmarè á ràn wá lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ gender mi, ẹ jẹ́ ká máa kẹ́kọ̀ọ́ lára igi ọ̀pọ̀tọ́. A lot of things is happening in the world. Obìnrin ló mẹ́rin tó lóyún, ṣùgbọ́n tá a bá ń tẹ̀dí wa sílẹ̀, tó ń bá ń bá wa sùn, ó yẹ ká mọ ìgbà bá sì ti wá lóyún, ẹ má jẹ́ ká máa gbọ́mọ bà fọ́ṣọ̀ mọ́. Ẹ̀dúrà tèmi gbà ní wípé kọ́nà jẹ́ kàlàáfíà kó jọba. Èmi ò rọ̀ ya Wálé, no matter what nǹkan tí ó wà nílẹ̀ yìí, mo fẹ́ kẹ́ ẹ fọwọ́ wọ́nú lórí ọ̀rọ̀ Wálé, ẹ fà Wálé mọ́ra. Ohun tó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Èyí mọ̀ pé ohun tí ìyá ẹ̀ ń sá fún náà ni ìtìjú àti ẹ̀gàn. Kí láyé fẹ́ sọ? Àwọn family bàbá ẹ̀, kí ló fẹ́ kọ́ sọ nípa mi? Kí ló mean? Àwọn ará church, kí ló fẹ́ kọ́ máa sọ? Gbọ́rọ̀ mi wá ní tó ń gbàgbé nígbàgbọ́ tí lórí social media, èmi náà ló yẹ̀yẹ́ báyẹn. Àwọn èèyàn mọ̀ ẹ́, wọ́n dẹ̀ mọ̀ ẹ́ mọ̀ ìyá ẹ̀. Ó bá má ṣe bẹ́ẹ̀, ẹ bá yanjú ọ̀rọ̀ yẹn nu kọ̀rọ̀ yàrá yín kẹ́ ẹ tó kó síta gbangba. Àwọn èèyàn láwọn ò blame Wálé tọ́, wọ́n láwọn ò blame màmá tọ́. Ọ̀rọ̀ ìṣòro dá sí nítorí ọ̀rọ̀ ìdílé ni. Ṣùgbọ́n tó fi kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n ní pé orí social media ni Wálé ti sọ̀rọ̀ wípé ìyá àwọn disown òun, ṣùgbọ́n ò sọ̀dí fún wa tó fi disown ẹ̀. Ọ̀rọ̀ ìṣẹ̀ṣẹ̀ wá níyanjú tó dáwọn èèyàn tó wò pé èèyàn burúkú nìyá pé ìyá ṣe máa sọ pé kọ́ máa wà bẹ́ẹ̀ ni pé ìyá ṣe kinní kan bọ̀. Ní ìsìn tọ́rọ̀ ti wá rí bó ṣe rí, tó ti wá mọ bàbá rẹ̀ yìí, tó ti wá mọ ibi tí gbogbo ọ̀rọ̀ ti ṣẹ̀ wá, ó yẹ kó wá padà wá ṣàlàyé pé tọ̀, ìyá mi o, ìgbésẹ̀ tí ìyá mi gbé kì í ṣe wípé wọ́n déédéé gbé. Mo ti mọ bàbá mi. Tẹ́ ẹ bá fẹ́ address mi, address me as adopted son Bàbá Súlè Suebebe. Èmi kì í ṣe àkọ́bí. N tó tán ló bá jẹ́ ká mà lórí social media pé mi ò ń ṣe first son o, mi ń ṣọmọ wọn, àtọmọ wọn, adopted father mi ni wọ́n o. Lọ̀rọ̀ bá tán. Nítorí náà, arọ gbogbo ẹ̀yin tí ẹ bá ti mọ ìyá Wálé àti bàbá Wálé, ìyá Wálé àti Wálé, ẹ lọ wá bẹ́ẹ̀ ṣe máa jẹ́ kí àlàáfíà kó jọba ní inú ìdílé yẹn, kó jọba, kí ìfẹ́ ìrẹ́pọ̀ kó wà, kí Wálé kó dẹ̀ gbà yín tó máa sọ pé bàbá rẹ ni gbà lóòótọ́. Bàbá mi ò tún lè ní bàbá mi, èèyàn lè ní bàbá mẹ́ta kó ní mẹ́rin. Wọ́n ní òbí ni òtún òun ni. And gẹ́gẹ́ bíi pé a ṣe mọ̀ bí òfin orílẹ̀-èdè ṣe jẹ́, adult ní Wálé. Wálé lè choose anybody pé bàbá òun ni, kò sí nǹkan tẹ́nibody lè ṣe sí. So tó bá choose pé bàbá Súlè Suebebe náà ló ṣì claim as his father, I said leave one minute, ló ṣì claim as his father, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí, kò sí nǹkan tẹ́nibody lè ṣe, a máa gbà bẹ́ẹ̀ náà ni.
Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ká fi kẹ́kọ̀ọ́ lára igi ọ̀pọ̀tọ́. Let's always be doing the needful. Ẹ jẹ́ ká dẹ̀ máa ní ìbẹ̀rù Ọlọ́run. Bíbélì sọ pé ìbẹ̀rù Ọlọ́run ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ẹ̀yin náà tó dẹ̀ máa ń sá wá bá tẹ́nìkan bá ní ìṣòro tó máa wá báyìí fún advice, ẹ jẹ́ ká máa ní àròjinlẹ̀ gan nínú àwọn advice tá a máa fún yàn. Advice tá a fún ẹlòmíì la fi ba ayé ẹ̀ jẹ́. Advice tó ti fún ẹlòmíì, òun ló fi rán ẹlòmíì lọ sọ́run ọ̀sán gangan. Advice tó fún ẹlòmíì, òun ló fa ìkorò àti ìbànújẹ́ sínú ayé ẹ̀ títí dọjọ́ òní. Ẹ má jẹ́ kí ẹ̀bi tó máa wà lórí wa, nítorí ẹlòmíì wà ibi tó ti máa gba ìkó sórí lọ́dọ̀ Ọlọ́run. Ó ní nípa advice gan tó bá fún yàn, ọ̀rọ̀ náà kẹ́, ṣùgbọ́n torí pé òmọ̀rọ̀ dá sí, bóyá kó o ṣe àgbékalẹ̀, bóyá kó o ṣe gbà wọ́n nímọ̀ràn, ó ò ṣe bẹ́ẹ̀, ìwọ náà á jẹ pàṣán lára tó sọ. Ẹ má jẹ́ ká máa gbọ́mọ ọba ṣọ́ṣọ́. Ẹ̀yin ọkùnrin náà tó bá ní wọ́n lóyún fún yín, tẹ́ bá ẹ̀yin ọkùnrin tẹ́ bá ń ṣe ṣìnà, ẹ̀ nǹkan date lẹ̀ ni. Ah, ẹ̀ ní white brain nígbà tó pé tó bá ti ka yín mọ́lẹ̀ báyìí, yàkọ́bí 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 náà ni. Ẹ̀ léwo date. Ẹ̀ bá àbáyọ̀ sùn ní January, kó di 2026, kó sọ pé ọmọ kó gbóyún wá, kó sọ pé ẹ̀yin lẹ ní. Tẹ̀sí bọ́mọ sùn ní January 2020, ẹ̀ tún gbà, ẹ̀ mọ̀ kankan. Wọ́n ṣe ń gbé wá fún yín náà lẹ́ ń gbà. Gbogbo ilé ẹlòmíì, ilé ẹlòmíì tó dàrú báyìí, ta ló mọ̀? Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọmọ gan mọ̀ yìí pé bàbá òun lélẹ́yìí, tó sì gbà lókè o, mo gbé wá fẹ́ ẹni o, ẹni tó bá fẹ́, ó yẹ kó fẹ́ tọmọtọmọ. Obìnrin tá a bá fẹ́ràn lọ́mọ ẹ̀ ń wu ni. Ọkọ gan á ti mọ̀ pé à, mo fẹ́ toyúntoyún ni o, èmi kọ́ mo lóyún o, mo ṣàbálẹ̀ ẹ̀ ni o. Ọkọ gan á ti mọ̀ pé à, èmi mo fẹ́ tọmọ ọwọ́ ẹ̀, tọmọ ọwọ́ ẹ̀ ni o. Wọ́n kì í ṣe pé ká máa parọ́, ká máa gbé ọmọ ọba fọ́ṣùn. Ó kù díẹ̀ káàtó. Ọlọ́run Elédùmarè á jẹ́ kí àlàáfíà kó jọba láàrin wọn. Gbogbo à ń gbìyànjú pé ká bá àwọn yòókù sọ̀rọ̀, wọn ò fẹ́ sọ̀rọ̀ nítorí pé wọ́n sì ń rí Wálé gẹ́gẹ́ bí ara wọn. Wálé náà, mo sì fẹ́ kó máa rí àwọn àbúrò ẹ̀ náà, àwọn ọmọ bàbá Suwe Suebebe tó kù gẹ́gẹ́ bí àbúrò ẹ̀. But kàn jẹ́ káwọn èèyàn ayé kàn mọ̀, kàn ní jẹ́ káwọn èèyàn mọ̀ yìí pé yes, adopted son ni ẹ́. O ò lè wà nílé bàbá ẹ̀ kó claim first son nílé bàbá ẹ̀, kó tún wá sọ́dọ̀ bàbá Suwe Suebebe kó claim first son. Ó kù díẹ̀ káàtó. Ìtìjú àti ẹ̀gàn ló fẹ́ mú wá ibùdó sáwọn tó jẹ́ biological father ẹ̀, tó jẹ́ parent ẹ̀, tó jẹ́ family wọn. No matter what, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe, Ọlọ́run á kọ́ ẹ̀yin náà mọ̀ ṣe. Ẹ má gbàgbé o, ilé.